Yes, we have Islamic Fracas, and then Yusuf Adepoju. Yusuf Adepoju is part of Islamic Fracas. Saheed Shittu is òun ni Maasasa. Saheed Shittu ló dá Islamic Fracas.
Malam Yusuf Adépọ̀jù, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Ẹni tó bá lè bá mi share ọ̀rọ̀ yìí, kó bá mi share sí wọn, kó dọ̀dọ̀ wọn. Tó bá dẹ̀ wù wọ́n, kí wọ́n tẹ́tí kí wọ́n gbọ́. Tó bá dẹ̀ wù wọ́n, after video yìí, kán tún lọ láwọn gbé case dìde, no problem. Mo fẹ́ béèrè béèrè kan. Jẹ́ n kọ́kọ́ lo word kan nínú nǹkan tẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀sìn yín. Ó dẹ̀ pa àwa ò gbàgbọ́ wípé ó wà. Ǹjẹ́ ẹ rántí wípé ọjọ́ kan wà nínú ẹ̀sìn yín tẹ́ máa ń pè ní ọjọ́ ìgbéǹde àlèkèhámọ̀? Ǹjẹ́ ẹ rántí ṣá? Mo dá òtún ẹ̀ pé ẹ rántí. Malam Yusuf Adépọ̀jù, mo dá òtún ẹ̀ pé ẹ rántí. Èkejì, ṣé ọmọ Yorùbá ni yín, àbí ọmọ àtọ̀húnrìnwá, àbí ọmọ Fúlàní? Mo dá òtún ẹ̀ pé ọmọ Yorùbá òkodoro ni yín. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ Adébáyọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ Adéyẹmí, tí wọn ò dé kankan, tí wọn kì í sọ ọmọ kóòtù òjíire. Oyè yìí nìsín, torí ìwà ọmọ onímọ̀mọ́ ṣògùn òkígbẹ́. Oyè yìí nìsín, ìwà ẹni ní sì máa ń fi ní hàn. Èéfín sì nìwà, kò sí bó bá ṣe dé mọ́lẹ̀ tí ò ní rú wọ́wọ́ síta. Ṣọmọ Yorùbá òkodoro ṣòun ní yín? Ẹ láwọn èèyàn ń defame orúkọ yín, wọ́n ń defame yín. Ẹ ń gbèyàn lọ kóòtù lónìí, gbẹ́jọ́ lọ sí station lónìí, gbẹ́jọ́ lọ sí gbogbo ẹ̀. Ṣèbí torí pé ẹ ti ní agbára ni, torí pé ẹ mọ̀yàn, ẹ mọ̀yàn tọ́lọ́hún lọ. Ẹ jẹ́ nǹkan kan nílé ayé yìí. Olódùmarè jù yín lọ, ó ju àwọn bàbá bàbá ńlá yín lọ. Olódùmarè ju gbogbo wa lọ, ó ju bàbá tó bí mi lọ́mọ, ó ju gbogbo ènìyàn. Olódùmarè jù lọ. Ẹ tó Ọlọ́run sà. Kí ló dé tẹ́ fẹ́ sọ lé ayé yìí, ẹ fẹ́ sọ ọ́ dogun? Ẹ sì ní ẹ mú ẹ̀sìn lọ́wọ́. Ẹ wò, ẹ celebrate ṣé 36 years or 30 years on stage níjọ́sí. Ẹ mà orin màkọ́lẹ̀ ńkọ́ o, eré orí ìtàgé kọ́lẹ̀ máa ń ṣe. 36 years tẹ́ ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ fún ẹ̀sìn tiyín. Ìjẹ́ ẹ rántí ẹsẹ̀ mẹ́fà? Ẹ rántí ọjọ́ tí èèyàn á gbápá tí ò ní ṣe ń gbé mọ́, tí èèyàn á gbẹ́sẹ̀ tí ò ní ṣe ń gbé mọ́? 100 kilometres of race will end one day. Tí ẹ mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, no matter how you can run, it's either you slow or you fast, but remember, 100 kilometres of the race will end one day. Gbogbo ala ń gbàdúrà pé ká dàgbà, ká darúgbó, ká fèrèkì, ká fi jobi. Ṣùgbọ́n Malam Yusuf Adépọ̀jù, ẹ rántí gbogbo àwọn àṣedédé yín. Ẹ rántí gẹ́gẹ́ bí ọ̀ràn tí mò ń sọ, mo dá àwọn kan lóhùn ni. Ẹ́ ṣẹ́yìn lẹ́ ṣẹ̀yàn rí ká gbógun tèèyàn lónìí torí pé ẹ mọ ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó yẹ ká gbójúlé. Èèyàn ò ní ìgbàgbọ́ lórí ọlọ́pàá mọ́. As for me, mi ò ní ìgbàgbọ́ kankan lórí ọlọ́pàá mọ́. Ẹ wá wo, ẹ láwọn èèyàn wọ́n ń defame yín. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin náà ti defame èèyàn? Táwọn tó wà Nàìjíríà ò bá mòfin, iṣẹ́ agbófinró làwa ń ṣe ń bí. Ẹ lọ kọ orúkọ èèyàn, ẹ dẹ̀ kọ síta with threat pé ẹ máa arrest wọn, wọ́n máa bá yín ní kóòtù, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣe tọ̀hún. Ẹ dẹ̀ gbé síta. Ṣé wọn pé threatening nìyẹn? Tó ẹ pé àwọn náà fẹ́ ṣe, you have to pay for that what you do. Malam Yusuf Adépọ̀jù, Ṣé Nàìjíríà wá jẹ́ pé àyàn òkun tí ẹ wàá mọ̀ òfin mọ́? Èyí tó wá dùn mí jù, ó di US imam tó lóun náà tún jẹ́ agbẹjọ́rò, ó wá comment sísàlẹ̀ wípé, "I have interest in that Tani Olohun." Excuse sir, ẹ̀yin àti US imam, the best ni pé ẹ lọ pa Tani Olohun mọ́lé. Ẹ wá nǹkan kan tẹ́ mọ̀ pé ẹ lè fi pa, ẹ lọ pa mọ́lé. Kẹ́ mọ̀ pé ẹ ti finish ẹ, ẹ ti rẹ́yìn ẹ. Ẹ fẹ́ máa káyàn lẹ́nu kòkó má lè sọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Nàìjíríà nìyẹn. Ẹ́ kéèyàn má lè sọ̀rọ̀, ẹ̀yin dẹ̀ ń hùwà ibi. Ṣé ká wá dákẹ́ sínú ìwà ibi tẹ́ ń hù? Ká dákẹ́? Àwọn ẹpínra yín nínú Islam, ẹpínra yín. Àwọn kan ń ba tradition jẹ́, oníṣẹ̀ṣe, àwọn kan ń bá wọn jà, àwọn kan bá Kìrìsìtẹ́nì wọn bá jà. Mi mà tí ì rẹ́ nìkankan nínú yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní ẹ lágbára tó, bí Fúlàní ṣe ń pààyàn, tó ń ponílé, tó ń pàlejò, ẹ máa lọ stop ẹ. Mi mà rẹ́ni tó máa sọ̀rọ̀ síta nínú yín. Ẹ mọ̀ pé jihadist ni wọ́n ń jà, ìdí nìyẹn tẹ́ ẹ fi sọ̀rọ̀. US imam olóhùn ní stress lórí case yẹn, kó ń lọ gbé Tani Olohun. Ẹ fẹ́ kó sọ̀rọ̀ mọ́, àbí? So kẹ́ ẹ bá lè máa hùwà ìbàjẹ́ yẹn lọ, ká sì máa wò yín níran. Ẹ mọ iye ìgbà tẹ́ fi bà Kìrìsìtẹ́nì jẹ́. Àwa kì í ṣe pé bóyá ẹ̀sùn yóò sí lọ́wọ́ wa. Ṣerú mọ́fìtì Ìwó, ẹ wo bó ṣe ń tẹ́tí ará ìlú. Olúwo ńkọ́? Yeke bí àwọn náà mọ̀ pé ó yẹ ká gbé lọ sí yeke bí àní lọ́ọ̀yà. Èèwọ̀ ni nínú ìṣẹ̀ṣe, a kì í báyàn ń ṣe, a kì í gbé èèyàn lọ sílé ẹjọ́ tàbí kọ́ ọlọ́pàá kó máa parí ìjà fún wa. A ò fẹ́ràn ẹ̀. Ẹ̀yin nínú ẹ̀sìn yín, Ọlọ́run yín ò tó láti parí ìjà fún yín mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ ìdáríjì mọ́. Kóòtù, adájọ́, ọlọ́pàá, àwọn ló ń parí ìjà fún yín. Àwọn tẹ́ ti bẹ̀ lọ́wọ́ ẹ̀, tẹ́ ti fún lówó, tẹ́ ti bribe. Ẹ máa rántí ẹsẹ̀ mẹ́fà o. Ọjọ́ tá a gbá pátá ní lè rí gbé mọ́. Ṣé báyìí lẹ̀ ṣe ṣe táwọn ọmọ yẹn á tún gbà lọ́wọ́ yín, tó á tún jèrè, tá á tún bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ níbi tẹ́lẹ̀ bá dé? Ṣé báyìí lẹ̀ ṣe ṣe? Ẹlẹ́ṣẹ̀ comparison àbí kí lẹ́lẹ́ ń ṣe? Ẹ fi ń bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ẹ fi ń bàjẹ́. Àwọn èèyàn dẹ̀ ń wò yín pẹ̀lú ìwà ipá, ìwà ibi ọwọ́ yín. Wọ́n dẹ̀ ń wò yín. Malam Yusuf, ẹ lọ yí padà. Ẹ lẹ́ ń bá bàbá aládòjà, ẹni kó lọ punch, kó lọ ṣe gbá. Ṣé ẹ jẹ́ Ọlọ́run ni? Are you God? Kí ló ṣe fún yín? Ẹ̀yin ò mọ bẹ́ẹ̀ ṣe ń defame èèyàn, bẹ́ẹ̀ ṣe ń bá àwọn èèyàn náà, bẹ́ẹ̀ ṣe ń bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ ni. Ẹni kó má dá sọ̀rọ̀ mùsùlùmí mọ́. Kò bó ní freedom of speech wa wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yin gómìnà wa, ẹ̀yin president, ẹ̀yin gómìnà, ẹ̀yin olórí wa, ẹ̀yin mo bá lẹ́jọ́. Ẹ̀bi Malam Yusuf kọ́ o, ẹ̀bi yín ni ta fi ń joyè àwòdì tẹ́ ò lè gbádìyẹ. Ẹ̀bi yín ni. Malam Yusuf, ẹ máa rántí ọjọ́ ẹ̀san o. Ẹ̀san wákè olórí òṣèkà, rere ló tọ́ ò, ẹ ṣe rere. Òṣùwọ̀n tó bá sí wọn ṣe nìyàn, òun la ó fi hàn fún wọn bóyá. Ronú jinlẹ̀ kó tó ṣe bìyọ rẹ. Ẹ̀san wákè òrèrè ló dáa. Ẹ gbìyànjú, ẹ máa hùwà yín lọ. Bó pẹ́ bóyá, ẹlẹ́sàn á béèrè. Ó tafà sókè, oyún dóborí, bọ́ba yóò rí ọ, tọ̀hún rí ọ o. Malam Yusuf Adépọ̀jù, bó bá wù yẹn lọ yí padà. Ẹ bóyá àwọn èèyàn tó ti ti ara yín ṣubú ṣe mọ́. Ẹ mọyì àwọn èèyàn tẹ́ ti fi ọlọ́pàá gbogbo nǹkan kan tẹ́ ti fi threatening. Ẹ mọ̀ nílùú Ìlóbù ń bẹ̀ yẹn, a gbọ́ gbogbo story yín níbẹ̀, a gbọ́ story yín àtàwọn eléégún nǹkan kan bẹ́ẹ̀ yín ṣe sí wọn. Ẹ ó kéèrè iṣẹ́ ọwọ́ yín o. Nígbò bá ti yá, ẹ máa ṣe é nìṣó o, ẹ má jáwọ́ o. Ọjọ́ tí o bá dẹ́kun àti ìbànújẹ́, ìjọ náà làwọn bẹ̀rẹ̀ sí ní bá ọ jẹ́ o. Tẹ bá ti provoke àwọn youth, tẹ ti provoke wọn, ìjọ tó bá ti wá jáde sí yín, ẹ mọ̀ yín pé àwọn èèyàn wọn ń mọ̀ yín, wọ́n kàn mọ̀ọ́mọ̀ dákẹ́ sí yín ni, wọ́n kàn ń wò yín ni, wọ́n kàn ń dúró di ọjọ́ ẹ̀san ni. Wọ́n kàn youth, ẹ rò bíá Ẹ̀ ń ṣe ní àṣegbé báyìí, kò sí àṣegbé o. Ẹ má worry, Olódùmarè lọ́ba ẹlẹ́san. Ẹ̀ẹ́dẹ̀ jèrè iṣẹ́ ọwọ́ yín bó pẹ́ bóyá. Ire o,